Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Eléyìí ni orin tí a fẹ́ kà fún wa. Ṣẹ́rí orin yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọ́n máa ń kà á ní òde káàkiri, táwọn ọmọ ilé kéwú náà asórí tí wọ́n mọ̀ pé orin yìí, ohun tó kó sínú, ó kó àwọn ìran ẹbọ sínú, ó kó àwọn ìran ẹbọ sínú. Ànábì Muhammad sallallahu alaihi wa sallam wọ́n ní àṣírìkù fi ummati aw àṣírìkù ala ummati akfa min dabibi namli ala sofa. Ànábì sallallahu alaihi wa sallam wọ́n ní ẹ̀rí ẹbọ nínú ìjọ èmi ànábì, ó pamọ́, ó pamọ́ ju àmúrèbè dúdú lọ táwọn fi sórí àpáta dúdú. Nítorí àwọn mùsùlùmí a gbọ́dọ̀ mójútó ẹ̀sìn wa dáadáa. Ẹbọ wà ní tòsí àwọn èèyàn táwọn èèyàn sì mọ̀. Ẹ wo ni àáká wọ́n kọ pé Jèlánì ó tó fa àlàyé, ìyẹn Jèlánì, ìyẹn àfa Jèlánì ó tó fa àlàyé, dákun kẹ́mi, dákun gbà mí, dákun máa bẹ pẹ̀lú mi. Ya mawla rutbi al-aliyya, ìrẹ́ ní